Bí a ti ń bọ̀ lẹ́ẹ̀kan yẹn, inú mọ́tò náà ni wọ́n ti fún mi níròyìn pé Abdulhafiz Destiny Boy inú náà jáde láyé lẹ́nu. Gbogbo ajé apanupọ̀ ṣe kúrò aláwọ̀ ẹ̀kan fún Destiny Boy kọ́lọ̀ kó lákòókò bá àṣàlékò jẹ fún. Bisimilahi rahman rahim.
Allahu ahad, Allahu samad.
Lam yalid walam yulad walam yakun lahu kufuwan. Destiny Boy jáde láyé lẹ́nìí. Náà bá rí dáadáa, èyí mọ̀ pé ọmọdé ni kí lá sí pé Ọlọ́run tí ní kó nìkan ṣe lọ bẹ́ẹ̀ náà nínú ayé. Àwọn ẹ̀bẹ̀ tí mo fẹ́ bẹ̀ gbogbo àwọn èèyàn kéré náà máa tún jẹ́ ọ̀rọ̀ fún gbogbo àwọn tá a bá ní fóònù lọ́wọ́. Ẹjọ́ ìwọ̀nba ìwọ̀nba ní ká máa tú àṣírí àwọn èèyàn mọ́. Bí èèyàn bá kú, wọ́n ní àbò láṣìírí ni. Gbogbo fídíò tá à ń rí nípa ọmọ yìí tó kù yìí.
Alhamdulillah, adúpẹ́ fún Allahu subhanahu wa ta'ala, àtọ̀rọ̀kẹ́ àti gẹ̀fà nàbí wa Muhammad sallallahu alaihi wasallam, ìkẹ́ Allahu azza wa jal àtọ̀rẹ́ alẹ́ ìjẹta rẹ̀ kó mọ́ bá nàbí wa Muhammad, kó mọ́ bá wọn ará rẹ̀, kó sì mọ́ bá wọn sahaba rẹ̀. Ẹ̀yàn máa yàwá nínú Islam lórí sunna nàbí wa Muhammad sallallahu alaihi wasallam, barakallahu fikum. Gẹ́gẹ́ bá ti máa ń sọ fúnra wa, ìpinnu dáadáa tẹ̀lé ṣe fún wa, òun nípa àwọn ọ̀rọ̀ lóye bí èyí tá à ń sọ yìí láti fi ṣàlàyé ìrújú àwọn onírújú. Ẹ má ṣáà máa bá wa ṣe kíni, ẹ má ṣáà máa bá wa tàn ká kálọ́mẹ́dà má ṣáà san wá ní ẹ̀san olóore. Àwọn ọmọ ìyá ni wọ́n fi ọ̀rọ̀ Abdulkadir Àrídùnnú yìí wọ́n fi ránṣẹ́ sí mi lórí ikú tí ọmọ kan nínú àwọn ọmọ tí ń kọrin, so tí àwọn èèyàn ń pè ní Destiny Boy, lórí ikú tí ọmọ yẹn kú láìpẹ́ yìí. So Àrídùnnú ń sọ ń bẹ̀ yìí pé ìgbà tóun ń bọ̀ láìpẹ́ yìí síbi ìjókòó bídà tí òun ti ń sọ̀rọ̀ yẹn ni wọ́n fi ránṣẹ́ sóhun yìí pé ọmọ kèfèrí ẹlẹ́bọ olórin yẹn epo ti kú. Oye, so Àrídùnnú wá ń ṣàdúà fún un pé kọ́lọ́n kẹ́ ẹ, pé kọ́lọ́n fún lálùjánnà. Àrídùnnú o right tó o, pé tí ẹ ṣe tó yẹ kó ṣe nu. Sórí Destiny Boy yun, mọ́ wulẹ̀ jẹ́ kí wọ́n sin, mọ́ wulẹ̀ jẹ́ kí wọ́n gbé sínú sàárè kan mú, kó mú báyìí kó sì lọ jù sínú àlìjẹ́nà pé Destiny Boy o, ààyè rẹ̀ rí nínú àlìjẹ́nà. Kan lọ mú Destiny Boy kẹ́yì tí wọ́n bá ti sin, ní kí wọ́n wú jáde kó nínú sàárè, ní kí wọ́n tú bọ́de nínú sàárè, kí wọ́n uproot ẹ̀ nínú sàárè. Oye, kó wá mú kó wá lọ jù sí àlìjẹ́nà pé tọ́ Destiny Boy, ààyè rẹ̀ rí nínú àlìjẹ́nà, ibi tó máa gbé nù. So tó ti máa ṣe kíni, tó ti máa jayé, tó ti máa gbádùn. Mọ́ wulẹ̀ ṣàdúrà fún pé ká lọ bẹ́ẹ̀ dàkẹ́ aláìfẹ́ kan ṣe èèyàn. Oye, aláìmọ̀ èyí tó kàn ẹ̀dá ọwọ́ ara rẹ̀. Ó sọ pé o mọ̀ ipò ọmọ yìí lọ sẹ́fà kọ́. So Àrídùnnú, ó sọ pé o mọ̀ pé ọmọ yìí lọ sẹ́ ifá. Ó sọ pé o mọ̀, o come across ẹ̀ rí, o rí rí aláburú oníbàjẹ́. So ajẹun nídìí ìbàjẹ́ ẹ̀dá ni ọ́. So ajẹun nídìí ìbàjẹ́, ó tún fẹ́ fi eléyìí, ó tún fẹ́ fi polówó ọjà. Táwọn èèyàn bá wá sọ̀rọ̀ tàì sọ̀rọ̀, ẹ sọ pé àwọn náà fẹ́ ṣe kí ni, àwọn náà fẹ́ polówó ọjà ni. So ó tún fẹ́ fi eléyìí polówó rádaràda rẹ, àfáà yóò tó sì tó ń gbé káàkiri fáwọn aláìmọ̀kan bíi tiẹ̀. Ó sọ pé o ò rí rí, wọn sọ dé tiẹ̀ rí, o come across ẹ̀ rí pọ́mọ yìí lọ sẹ́fà. Ládùúgbò bó ṣe máa ń rin ilé àwọn olórin káàkiri yun, bó ṣe máa ń tọpinpin àwọn olórin káàkiri, bó ṣe máa ń tọpinpin àwọn ẹni tí change bá wà lọ́wọ́ wọn káàkiri, tó máa tọpinpin ilé wọn káàkiri yun. So ó sọ pé o ò rí pọ́mọ yìí, ó sọ pé o ò rí pé ó lọ sẹ́fà, o ò rí àbí? So tó bá rí òun láti play fún yun. So òun ló ti rí yun. Ó yé báyìí. So àwọn èèyàn tó yá sí wípé wọ́n tún worst ju ẹ lọ gan, wọ́n mọ̀ pé ọmọ yìí lọ sẹ́fà. Bó wà ní títí wọ́n tó yá sí pé òun pera rẹ̀ láàfà rẹ̀ Àrídùnnú. Ọ̀rẹ́ kan máa ń yàyàn lẹ́nu ni pé kí ni àwé yìí, kí ni ń ṣe gangan tí fi ń pera rẹ̀ láàfà gangan. Portable bó ṣe rí yun. So in fi yọ ó kálọ̀bẹ̀ ẹ̀dà kó má ṣàtúnṣe rẹ̀, kó sì ṣàtúnṣe tàwa náà, kó sì ṣàtúnṣe àwa náà. So Portable ó ní lárí jù ọ lọ lágbèrìn. Portable mọ̀ pé ọmọ yìí lọ sẹ́fà ní Portable Zazu. Oye, ó mọ̀ pé ọmọ yìí, ó mọ̀ pé lọ sẹ́fà. Ká tó wá sọ ìwọ tó bó ṣe ń tọpinpin ilé àwọn olórin káàkiri, ò wá mọ̀ pé ọmọ Destiny yìí ó lọ sẹ́fà, ó lọ tẹfá. Irú ìgbésí ayé wo ló ń gbé báyìí rẹ̀ Àrídùnnú? Lọ túbá náà. So fún délé ọmọ yìí kìí ṣe mùsùlùmí, kèfèrí ni o. So kìí ṣe mùsùlùmí kankan, ẹ má ṣàdúrà kankan fún. So ẹ má ṣàdúrà kankan fún. Oye, Ẹ mọ̀ kìí ṣe in tá à ń sọ nísìn, a sọ pé yóò wọná o, yóò wọná kò wọná, ọ̀dọ̀ Allah ẹ̀dá ló wà. Àmọ́ pẹ̀lú táwa rí o, kèfèrí ni, kìí ṣe mùsùlùmí, kò tọ́ sádùá. So ẹ má ṣàdúà kankan fún un. Wá gbé táyà sórí o, wá ń sọ pé wọ́n fi ránṣẹ́ sí mi, wọ́n fi ránṣẹ́ sí jákujáku. Ìgbà tó ń tọpinpin lé wọn káàkiri, wọ́n máa ń fi eléyìí náà ránṣẹ́ sí ọ ní àbí? Allah ẹ̀dá yóò tọ́ ẹ sọ́nà. Wà nínú ẹ̀sìn wa, lórí fundraising tí a ń béèrè fún, tí a sọ pé a fẹ́ fi ra ilẹ̀ fún mọ́sálásí àti ilé kéwú, tá a sọ pé ń lọ fún ₦14 million. Alhamdulillah, lọ́wọ́lọ́wọ́ báyìí lọ́bẹ̀ẹ́ dàdí ká ti rí ₦7.1 million, tó ń túmọ̀ sí pé n tó kún wájú wá ń sìn bíi ₦6.9 million ni. Kálọ́bẹ̀ẹ́ dá mọ́ṣá bá wa sẹ́yìn lẹ́san olóore, kálọ́bẹ̀ẹ́ dá mọ́ṣá bá wa ṣe àlékún arzikì fún yín àti fáwa náà. Àrò ẹ̀yìn tálọ́bẹ̀ẹ́ dá bá ṣe ìgbàláyè fún nínú arzikì, so kẹ́ mọ́ṣá bá wa dá sí fún wọn bá èyí tí ó kún wájú àìkálọ́bẹ̀ẹ́ dá mọ́ṣá ṣe ní ìrọ̀rùn. Àkáǹtì wa 0045790267, Unity Bank, Shehu Ahmad Yusuf. Jazakumullahu khaira wa barakallahu fikum.